Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́, màmá.
Ẹ kálẹ́ mà.
Yes ma.
Àṣeyọrí lẹ́sẹ̀ ní.
Àmín. Ẹ má dàákọ ara yín o, ẹ dákun, ẹ kàn bá ń sọ̀rọ̀ sókè ni.
N tó mú mi wá bí kò ju ọ̀rọ̀ ayé mi lọ.
Kí ló ṣẹlẹ̀ sí ayé yín, màmá?
Tí n bá ti sùn báyìí, kò sí àlákàlà ni. Wọ́n kọ́kọ́ wá, mo wọ white, wọ́n sì da epo sí i. Ìgbà tó tún yá.
Wọ́n depo sí àbí ẹ sùn síbi tépo wà?
Irọ́, mi sùn síbi tépo wà. Wọ́n depo sí i. Ìgbà tó wá yá, ọmọ mi wá ní òun fẹ́ gba físà, ó sì gba físà. Mo gbọ́ wà lálá tó ròkè ní ilẹ̀ ní ń bọ̀. Ìkan èjú kan lọ lé yín ọba sáà gbà.
Ta ló sọ báwọn?
Ní ojú oorun ní tí máa ń sọ fún mi báwọn.
Wọ́n ní ìkan kì í jù kan lọ.
Ìkan lọ lé yín, níbo ló ti lọ? Ò lè lọ. Nígbò tó wáyá tí lálá kọ̀ọ̀kan nù, nígbò tó wáyá, ọmọ ní kí ló ń ṣẹlẹ̀? Mo lé mi ọmọ ó tún ń gbò tó wáyá, wọ́n tún wá gbà. Tí n bá ti wá mówó dání báyìí, wọ́n gbà. Tí n bá mú físà set dání, wọ́n gbà. Mo tún mú ọmọ Wọ́n gbà.
Wọ́n gba set lọ́wọ́ yín? Ṣé lójú oorun àbí lójú ayé?
Lójú oorun ni. Nígbà mo tún mú wọ́n tún, nígbà tí mo tún wá ń lo ìgbànú, wọ́n bá tún wá gbàgbà nù. Kò tí ju bí oṣù kan lọ, wọ́n tún wá gbàgbà. Wọ́n ti gba set tí láti ọdún ìbẹ̀rẹ̀ ọdún ni wọ́n ti gba set. Mo sáà máa ń ṣoògùn tó jẹ́ Mo máa ń, wọ́n mú àwọn ọ̀rẹ́ mi tí máa ṣàlàyé fún wọn, wọ́n ní kí n ká lọ ibì kan.
Ẹ máa ń ṣoògùn? Wọ́n mú yín jáde.
Wọ́n sì mú mi jáde, wọ́n sì gba bíi 50, 40. Wọ́n sáà máa ń gba owó lọ́wọ́, màá sì máa fún wọn. Màá tún lọ yá síìpù ìgbà tí ò sówó mọ́. Tí wọ́n bá tún ti ní ń ká lọ bòmí, síbẹ̀síbẹ̀ tí wọ́n bá ti lọ, wọ́n mọ̀ yín mo sì mi ń pakọ̀. Wọ́n ní níbo ní ń lọ? Ìkan èjú kan lọ, máa lọ, òkúkú fẹ́ẹ́ dé ní ìsìn. Irọ́ ló ń lọ sí ibi tó ń lọ, wọ́n máa sọ fún mi.
Màmá, ah, ẹ ní ẹ kó fọ́tò, ẹ má dàkọ lé, ẹ má dàkọ torí pé àkókò ni mò ń wọ, àkókò ni. Ẹ lẹ́ẹ̀ kó fọ́tò márùn àwọn ọmọ yín, ẹ kó lọ ilé ìjọsìn kan, ẹ má dàkọ ilé ìjọsìn wọn.
Bẹ́ẹ̀ni, mo wá ń ṣe, àwa ń ṣe prayer.
Ẹ ń ṣe prayer sí lọ́wọ́ lójú ayé?
Lójú ayé ni o, lójú ayé ni, àsùn tó rà.
Láìsùn?
Láìsùn. Wọ́n sì kó gbogbo fọ́tò.
Wọ́n palẹ̀ ṣé Mistake bóyá ní àwọn tẹ́jọ wà lẹ́gbẹ̀ẹ́ ni wọ́n palẹ̀ mọ́?
Wọ́n palẹ̀. Mistake kọ́ o, wọ́n kò ní.
Àwọn wo ló kó?
Ìmẹ́ tó kò, ṣùgbọ́n àpọ̀ wọn èsì rí wa, wọn è rí wa. Wọn ò ní àdúrà táwọn bá ti gbà fún wa náà ni àlè wí nǹkan kan tó ẹ mọ́ déwájú àwọn ọmọ àwọn ti ṣe prayer fún yín. Mo tún wá díndé náà nígbà tí wọ́n ń gbàdúrà yẹn, tí mo tún ń gbàdúrà nílé náà lẹ́ after tí ẹ̀yìn tí lé ní ti prayer ṣẹlẹ̀, ó kàn mú, ó kàn lọ kó fọ́tò yẹn sí inú ilé ilẹ̀ ní mẹ́rẹ̀ẹ̀rin.
Fọ́tò tí wọ́n kó nílé ìjọsìn.
Ẹ ó tún lọ kó lẹ́lẹ́kejì nílé, ó tún lọ kó sínú ilé ilẹ̀. Ah, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Àṣà tó ń gbà, ọba tó ń gba set, ọba gbogbo ẹ̀ gbà èpè ní ọ̀sán. Tí n bá wá gbàdúrà, mo máa ń gbàdúrà wákàtí kan. Nígbà tí n rí owó ṣe oògùn, màá gbàdúrà wákàtí kan. Tí n bá ti wá sùn báyìí, tí n bá ti yóò wà tó máa ṣépè fún mi. Èpè.
Ẹ máa ń gbóhùn ni?
Mo máa ń gbóhùn.
Yóò máa ṣe èpè.
Yóò máa ṣe èpè gidi fún mi ni. Ah, àwọn ọmọ mi ní kí ló ń ṣẹlẹ̀ báyìí? Wọ́n tiẹ̀ ti mú mi lájẹ̀.
Àwọn ọmọ ń gbọ́? Àwọn ọmọ náà máa ń gbọ́ èpè tí wọ́n máa ń ṣẹ́?
Gbọ́, ṣùgbọ́n wọ́n Gbogbo ẹ̀ ti rí i pé à bóyá èmi ni pé wọ́n mú mi lájẹ̀, pé èmi ni ń jẹ́ kí àwọn ò rí ọ̀nà lọ, wípé màmá, kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ẹ̀yin nìkan lẹ máa ń gbọ́.
Àwọn ọmọ gbogbo ohun táwọn máa ń ṣe, àwọn ọmọ bó ṣe rí. Mo ní èmi náà kúkú ń gbàdúrà.
Ẹni tẹ́ ẹ bá ṣàdúrà tán tán ní kẹ́ ẹ fi bí ọsàn mẹ́rin mẹ́ta tẹ́ ẹ kó lẹ̀.
Tí wọ́n bá ní kí n fi ọsàn sí i, tá bá dúró báyìí, kò í ṣe pé nínú àlá o, tá bá wà lójú.
Lójú ayé nu.
Lójú ayé ni. Ó lè wá mú kan nínú bẹ́ẹ̀ pa nǹkan mẹ́ta ni wọ́n bá ní ká fi ṣàdúrà, ó lè wá mú kan bẹ̀.
Ṣé ẹ rí ọwọ́ tó mú ni àbí?
Màá rí ọwọ́ tó mú, màá rí, mo lè má rojú ẹ̀, màá rí ọwọ́ tó mú. Tí wọ́n bá sì fún wa lóròró ní prayer pé ẹ gba òróró ni o, ẹ lò ó, yóò wá da òróró wọn. Tó yẹ pé omi a bá ṣe prayer sí, tó mi bá ti àdúrà bá ti wọnú ẹ̀, yóò wá mú omi yẹn, yóò dá padà sí inú nǹkan míì, yóò pààrọ̀ omi sí ibòmíì. Ah, kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Làbí mo ṣáà ṣe ìgbà tí Ìgbà tí mo wá rí i pé ó wá sú mi pé kẹ́ni àmọ́ ní bó wà ní òun bó ni mo tún wá fẹ́ lọ o, mo sì wá wá síbí pé tó wá gbà mí sí ní toilet ni wọ́n tì mí mọ́, yóò ní máa gbẹ́ kànga fa omi.
Ẹ súnmọ́ máìkì yín dáadáa. Lójú oorun.
Lójú oorun, yóò ní fa máa fa Yóò ní máa fa omi jáde, kò ní sí omi nínú dòrò, kò ní sí omi nínú dòrò òun, yóò sá ni kí n máa fà á.
Ẹ̀yin ìyá àgbàlagbà tẹ́ tún máa gbẹ́ kànga lójú oorun. Kànga. Kò sómi nínú kànga tẹ́ ń ti doró bọ̀.
Yóò ní empty ni, ọ empty, òfìfo ni, irọ́, ò lè rí nǹkan kan mú bẹ́ẹ̀, yóò ti máa wí nù. Ah, ló bá ní máa gbálẹ̀ àmì ẹrú lára rẹ̀, wọ́n sọ ọ́ darúgbó elékìsà ni ọmọjọ́ tó ti ń bá bọ̀ wo irọ́ ló ń pa gbobi tó ń lọ òun, kò síbi tí kò sí tó mú bọ̀.
Màmá, ọmọ mélòó ni bàbá àti màmá yín bí?
Àwa márùn ni o, ṣùgbọ́n àǹtí mi wọ́n ti wó mọ́, àǹtí mi ṣe wedding tán, ó ti wó lulẹ̀ láti bí ọdún 7.
Ẹni tó àwọn ọmọ ìyá yín, èwo ló ti lọ?
Kò sí kankan o.
Kò sí ètò tí ìrọ́nà lọ.
Ọlọ́run ọlọ́mọdé àdọ́gba bí ọmọ ráìsì, kò sí kankan tó tí ìrọ́nà lọ. Àǹtí mi, ọdún keje tí wọ́n ti wà lórí.
Bóyá torí ẹ̀ lóhùn yẹn fi ń sọ fún yín pé ìkan yìí jù kan lọ.
Wọ́n ṣe àwọn ṣe wedding ọmọ wọn tán báyìí, bí wọ́n ṣe wó lulẹ̀ ní.
Àwọn ọmọ táwọn àǹtí yín àbáwọn àbúrò yín àwọn tí wọ́n bí ń kọ́?
Bákan náà ni.
Bákan náà ni.
Bákan náà ni, bákan náà ni. Yóò ní kejì kan lọ lé yín.
Màmá, ẹ ti tẹnu ọdún mélòó báyìí?
Ẹ wo, 64 mò ń lò lọ.
64.
October ni wọ́n bí mi, 1960 òun ni wọ́n bí mi. Ó tiẹ̀ ti
Ẹ̀yin àti Nàìjíríà jọ gbòmìnira ni.
Àjọgbá ni o, ṣùgbọ́n ìlú wa wọ́n lè tẹ́ pé.
Ọmọ ìlú bo ni?
Tí wọ́n bá fẹ́ pààyàn báyìí, Ṣakí ni. Tí wọ́n bá fẹ́ pààyàn báyìí, òun ìrántí nǹkan kan.
Ṣakí o.
Ó lóun wọ́n sọ darúgbó elékìsà ni.
Ogun kò í ṣe ogun, kò í ṣe egun yìí, ó ṣe ogun ìlú, ogun ìdílé ni.
Ogun ìdílé ni.
Kò sí ogun ìdílé ni, kì í ṣe ogun ìlú.
Àwọn ọmọ yẹn tiẹ̀ wá.
Àṣàrà àwọn ọmọ Ṣakí tí wọ́n yáre.
Wọ́n wá èsì mi wá ní àwọn kọ́ mi ń yà o, àwọn ò tiẹ̀ fẹ́ mi rí mọ́ torí pé àjẹ́ lè mi. Mo ní ẹ mọ ká lọ prayer tí mo máa lọ. Wọ́n máa ń mú àjẹ́, wọ́n sì máa ń mú oṣù tó bá jẹ́ àjẹ́, wọ́n ó fi hàn ní ọ̀hún wọn sá. Kódà báyìí gbogbo ìgbà ní gbogbo wọn ti wá yàn lórí owó kankan tí ń jẹun mọ́. Gbogbo ẹ̀ ní.
Àkọ́bí yín, iṣẹ́ kí ló wá ń ṣe báyìí?
Mo ò tiẹ̀ jẹ́ wọ́n rọ́nà lọ.
Ọmọ mẹ́rin lọ́lọ́run fún yín?
Márùn-ún ni o.
Ìkankan wàá rí nǹkan kan ṣe.
Kò sí nǹkan kan. Wá sú àwọn ọmọ náà. Ogun làálàá láì ní èrè ni.
Wọ́n sì ń bẹ nílùú, ṣé Ìbàdàn ló wà àbí Ṣakí?
Ìbàdàn ni wọ́n wà, ìkan wà, àwọn míì wà ní Ṣakí, àwọn míì wà ní Ìbàdàn. Ṣùgbọ́n wọ́n sọ ìgbà yóò yá, máa kólẹ̀, máa kólẹ̀ lójú oorun àtàn. Màá tọ́lẹ́tì, wọ́n lè gbé mi sí tọ́lẹ́tì. Màá sùn ni o, màá sì bára mi ńlẹ̀. Màá sùn lẹ̀.
Màmá, ẹ fọkàn yín balẹ̀.
Màá wá nàró, màá nílẹ̀, mọ̀ mọ̀ sùn lórí bẹ́ẹ̀dì, mọ́ bó mo ṣe wá bára mi ní ibi tí mo ti ń gbálẹ̀ báyìí tí mo ti ń kó gọ́tà. Ọmọ ìyá mi lẹ́nu o, bó ni mo ṣe mú yàn ní àjẹ́ nínú eléyìí.
Àgbàlagbà tẹ́ tún ṣe wàhálà lójú oorun tó báyìí.
Ọmọ wa ní físà kí n mọ bó ń gbàdúrà sí.
Ẹ bá tún rí físà mọ́.
Lẹ́lẹ́kejì lábá mọ̀ ń wá kí. Bàbá mi ìmọ̀lẹ́ sọ fún ọmọ mi pé wọ́n mọ̀ tí mo físà lọ.
Àwọn tí wọ́n máa ń mú tún ti wá mú.
Ti wá mú o, ọ̀yà ara dáàlì ọmọ ìsì tẹ̀tọ́ níjọ́ tí mo lọ sùn ọmọ ó ṣe ìyàwó, ó ní àwọn ọmọ kan lòun ò fún ọ nítorí pé wọ́n bọ̀ gbàdúrà sí gidigidi ọmọ kan kẹtì.
Màmá, ẹ fọkàn yín balẹ̀.
Ẹ̀jẹ̀ wọn àti èmi ìyàwó tí ọmọ bá tún ti fẹ́ lé ìyàwó bòde, ó lóun ẹ̀jẹ̀ tí òun àti ìyàwó òun fẹ́, ó ní ọ̀pápọ̀, ó ní tí wọ́n bá ti bímọ síkìlà ní ọmọ bẹ́ẹ̀ kó tí tó bí ọmọ 2 million ní ẹgbà ní UCH tí wọ́n fi sọ prayer ní àìkú kí wọ́n tó
2 million. Ta ló san 2 million?
Òun ló san.
Ọmọ ẹni wo?
Ọmọ mi ní ìgbà tí wọ́n ní kẹ́ni.
Ọmọ yín?
Ẹ wọ́n ní ọmọ kan táwọn ò fún un o.
Ọmọ tí ò ṣiṣẹ́ ló san 2 million.
Irọ́, ètò tí mo ní gba físà pé ó fẹ́ lọ òun ní àmọ́ tí wọ́n bá ti fẹ́ rí òun ní ṣéǹjì lọ́wọ́, òun ni wọ́n gba sẹ́ẹ̀tì lọ́wọ́ rẹ̀ gbà mo ní kò sí nǹkan kan lákàntì òun mọ̀, ìṣirò ni o.
Ok, màmá, níbo lẹ ti wá sí? Ṣé Ìbàdàn lẹ́yìn ń gbé àbí Ṣakí lẹ̀ ń gbé? Ṣakí lẹ ti wá. Ọ̀dà, pẹ̀lú ògo Ọlọ́run, agbára tí ń bẹnu afẹ́fẹ́ tí wọ́n fi ń gbóhùn mi káàkiri àgbáyé, Ọlọ́run wọlá abiyamọ ayé, bí wọ́n ti ẹ̀ rójú yín, wọ́n ń gbóhùn yín, wọ́n sì ń rí, wọ́n ń rí ìjàsá pé ìyá kan ní sọ̀rọ̀ yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ohun tẹ́ ẹ sọ pátá, tẹ́ ẹ fẹ́ pátá, Ọlọ́run ó yanjú ẹ̀. Màmá, ẹ lè sọ gbogbo ẹ̀ tán. Ọlọ́run ó gbàdúrà yín, Ọlọ́run ó gbàdúrà yín, Ọlọ́run ó gbàdúrà yín. Ogun yẹn ò ní tẹ̀ yín rì, kò ní tẹ̀ yín rì. Ogun tó ti ran ọmọ, Ọlọ́run ó bọ́ kúrò lọ́rùn yín, tẹ̀yìn tọmọ. Ẹ dìde ńlẹ̀, ẹ dìde ńlẹ̀.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.